Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá ọmọ gbà èyí tó mọ̀ rí.
Bọ́tà yìí máa wọlé gbogbo ìṣẹ́rí.
Àìdí olówó lórí ẹ̀ èyí tó já èjì àìdí bára èyí tó mọ̀ ya yìí.
Ó ṣe bọ́tà yìí. Wọ́n ti bẹ́ẹ̀ yìí rẹ̀ ọ̀nà tó ń sọ́kò. Wọ́n ti bẹ́ẹ̀ mú wá kó ọ̀nà tó ń kú wa.
Ọjọ́ bí wàá tó Ọlọ́run tí kò kó wa níṣẹ́ ìbára gbogbo alẹ́ ìṣàmì ìyọ̀dẹ́dẹ́ múra alẹ́ lé kọrin ó tún ọmọ yéjì jayé orí ẹ̀ ojú àrídà máa lò oníjà èjì àkúrẹ́ ọjọ́ ta àkúrẹ́ ọjọ́ ta oníjà èjì èyí tó mọ̀ ya yìí orísun máa lọ sálẹ̀ rí ẹ̀ oníjà èjì èyí tó mọ̀ rí sálẹ̀ rí ẹ̀ oṣù eléko báyọ̀ gbẹ̀gà oníjà èjì oṣù eléko báyọ̀ gbẹ̀gà ọba rẹ̀ oníjà èjì ọmọ ilẹ̀ tí mi èyí tó já èjì ìyọ̀mí onílẹ̀ èyí tó mọ̀ láyé jayé orí ẹ̀ ojú àríwá máa lò oníjà èjì ìyọ̀mí onílẹ̀ ìyọ̀mí àwọn onílẹ̀ èyí tó já èjì oṣù ọ̀dà wọn èyí tó já èjì àìdí bára jíjà èjì ìlú bára sálẹ̀ rí ẹ̀ èèmọ̀ ya yìí jíjà èjì èjì ọjọ́ ta ojú ọmọ ya yìí èjì ọjọ́ ta sálẹ̀ rí ẹ̀ èjì ọjọ́ ta èyí tó mọ̀ èjì jayé orí ẹ̀ ojú àríwá máa lò ojú èjì ẹ̀fí lẹ́sẹ̀ ìjájà mi ojú ọmọ rírì òun sì wà lásán ọmọdé ọjọ́ ta sáré rí ẹ̀ ojú èjì èjì ní ọjọ́ ta ó máa yẹ jù èjì ní ọjọ́ ta o orí ẹ̀ ọmọdé ní ọjọ́ ta èjì ní ọjọ́ ta ojú èjì oṣù ọ̀dà wọn oṣù lẹ́rí ẹ̀
Ìgbàgbọ́ ní pé kò ní ṣe ìgbà ẹ̀dọ́ àjọ. Alájú yẹn ìlú SARS tó máa wọlé àmú kíákíá. Ìbúrò SARS tó máa kíákíá. Woodstock Woodstock generator tó máa wọlé ojú generator ẹ̀ẹ́dọ́ bá wù sáfù. Bàbá bá ti àjọ. Bàbá bá ti àjọ máa wọlé. Alájí Ṣẹ́fíù 50 by 120. Ají Ṣẹ́fíù 50 by 120. Ààrẹ gbogbo ọ̀rẹ́gun ọba fáwùkọ ọba tẹ̀lé àmì ìlà. Wọ́n ti bẹ́ẹ̀ yìí wálẹ̀ ọlọ́run tó ń sọ́kò. Wọ́n ti bẹ́ẹ̀ mú wá kó ọlọ́run tó ń kú wa. Wọ́n ṣe Maxima Maxima ó ṣe mọ̀ sí i. Gbogbo Spain Manico nation Manico nation ọmọ onílọ́lá ààrẹ táwọn ọmọ mi bàbá òun ṣe bàbá ìkímọ́ aláṣẹ aláṣẹ mú ikú global agbègbè onímọ̀tò ọmọ òfòlò àwọn oní Maxima ọlọ́kùnrin pẹ́sẹ̀ sọ̀díkì sọ̀díkì wá sí bàbá àtàyèsà ojú sọ̀díkì sọ̀díkì wá sí bàbá àtàyèsà ṣífò fúnà Adébàjí ṣífò fúnà Adébàjí ààrẹ Èjìgbò ọ̀nà ọ̀rọ̀ àdúgbò
oṣù oṣù
ìgbà dáadáa o ìgbà kí o àdàbà ń fújì o bọ́lá alẹ́ àmì náà ti ṣáájú àwọn tí wọ́n ti London lẹ́wọ̀n alẹ́ àbọ̀lábọ́lá.
òṣè
Aṣojú ọba ẹ máa ń lẹ̀ aṣojú ọba ọ̀rẹ́ ẹ̀gún
ṣẹ́rí dísáínà
adélé ọba ọ̀rẹ́ ẹ̀gún
ọ̀ṣínmọ́tò oṣù
adélé ọba ọ̀rẹ́ ẹ̀gún ẹ̀ṣẹ́ ẹ máa ń lẹ̀ adélé ọba ọ̀rẹ́ ẹ̀gún Ajírasídì Ojírasídì ọmọ Alájì Ajírasídì ọmọ Alájì ọkọ̀rọ̀ aṣíláàtò wà fàtíà ojú Kásímù àmọ́ ọmọ Kásímù bùtṣàmá alápàtà àgọ́ ìgbòho kẹsì ilé ọmọ solution ọmọ bíkì ọkọ̀ tó ìyá aládé ìdá kẹsì
ìyájà mi láìrí ọlọ́sàásá èdè èjì ọjọ́ ta òòlù èdè ẹ̀ẹ́dì bára bèrè epo oṣù èjì ọjọ́ ta òòlù
òkè mo kí ẹ kí ẹ ṣeun kan òkè
èdè
Adéṣe Adéṣe òun rẹ̀ kọ́ gbẹ́sẹ̀ pẹ̀lú Adéṣe ó ṣe píríncípà yẹyẹyẹ kò máa wọlé àṣìṣì ó ṣe àṣìṣì kò máa wọlé ó ṣe àṣìṣì ó ṣe mọ̀tòkẹ́ Jamiu ẹ̀ẹ́fíwò ti ilẹ̀ Jamiu Adélé ọba ọ̀rẹ́ ẹ̀gún
àì èdè òṣè epo oṣù
bọ́ba jíròrò ọ̀rẹ́ ẹ̀gún ó ṣe bọ́ba jíròrò bọ́ba jíròrò nù bá ọ̀rẹ́ ẹ̀gún.
èdè ọ̀ṣínmọ́tò òòlù láìrí
Sẹ́ríkì olórin máa ní bárẹ̀ o.
ọmọ ọlọ́pẹ́
Ìbára
ọ̀rẹ́gùn kárí
kúlẹ̀ máa ní bárẹ̀ o. Ìbàdàn mi náà lẹ́gbẹ̀ẹ́ ojú bàbá jíròrò náà máa ní ọkọ̀ gbogbo olúwa ló sọ̀rọ̀.
ọ̀rẹ́gùn kárí
Yàrá kásìlẹ̀ tí
ọjọ́ bá di ìgbòdò ta
kásìlẹ̀ tí sọ̀rọ̀ bó. Bàbá jíròrò lórí náà máa ní bárẹ̀ o.
ìṣọ́bà ìgbòdò ta
Ìbàdàn mi ọdún múlẹ̀ bàbá jíròrò rẹ̀ gùn.
Gbogbo rẹ̀ gbé
Ìṣọ́jà àti
Aláwọ̀ máa ní bá
láyé ọjọ́
Bọ́pọ̀ tí ló ń tọ́ lára aláwọ̀ máa ní bá ṣe. Àwọn tó pẹ́ màá láìka ẹ̀yà kí o, ẹ̀yà kí o.
Ìṣọ́bà ń jí aláàjì gbogbo múrí òkèlè
Ẹ̀yin olólùfẹ́ wa ṣẹ́gun kan ṣẹ́gun kan. Ẹni tí ọ̀rọ̀ wá lọ́wọ́ lọ́wọ́ àwọn tó sì lọ́kọ̀ máa rí ṣe sí. Ẹni tí ọ̀rọ̀ wá lọ́wọ́ lọ́wọ́
àwọn tó sì lọ́kọ̀ máa rí ṣe sí.
Bàbá ọdún àkọsá sàmúrà.
Àkóso àṣàmúra kò ní bẹ́ẹ̀.
Àkọsá sàmúrà.
Àkóso àṣàmúra kò ní bẹ́ẹ̀.
Olówó olówó bàbá wọn ní nínú olówó rà.
Àkóso òun ṣàlàwọ́ lọ.
Pẹ̀lú ìdílé náà máa lọ. Pàtàkì dálẹ́ ti gbá ọyọ́ òṣèlú bàbá rẹ̀ tuntun. Àìjíṣẹ́ mi ẹ̀rọ láwọn máa rí màá láì kà ńlá láwọn. Ṣé kórìí ọmọ wa ni àbí kórìí wa mọ́ ẹ̀rọ? Ìpẹ́sẹ̀ lè dáhùn bí àbí tó bí ẹ̀kọ́ òní ìkọlù.
Gani ọ̀rẹ́gùn
Òtítọ́ àrí ni mo ní làkìní mo ní sáré Yorùbá o.
ó sì elépo pàtàkì.
Ìwé bá ṣe bẹ́ẹ̀ tó lè tó pẹ́pẹ́pẹ́pẹ́. Igi eléra wọ́n ti wọ́n jẹ́ ẹ̀sìn ló bá tó.
Sọ́pẹ̀rẹ̀gùn
Lẹ́yìn tá a tó sí èmo bọ̀lá láwọn.
sọ́pẹ̀rẹ̀gùn tó bá dé ní kiri ẹ̀dùn ọlọ́lá. Sọ́pẹ̀rẹ̀gùn
Ọmọ Adékúnlé mẹ́ta wọn kò rárá. Ilé ayé òsì níbi tó àyè mú. Ìwé tẹ́lá ayé tó bá tẹ àgbọ̀gbọ́.
sọ́pẹ̀rẹ̀gùn
Wọ́n bá tẹ̀lé máa yé ìlànà ṣùgbọ́n. Èmi ọ̀gbà lọ́wọ́ kó má bàa kò ní pa. Ló jẹ́ kí n tẹpá mọ́ṣẹ́ mi kò ṣeré. Àwọn ọmọ ògbóró náà wọn ò gbàgbọ́. Èyí tó ní bẹ́ẹ̀, èyí tó ní bẹ́ẹ̀, èyí tó ní fúnṣọ̀ nínú wọn ò gbàgbọ́.
àwọn èsì
Wọ́n lọ́wọ́ lára àwọn òjòkú. Wọ́n ní bá wà gbà lọ́wọ́ wọn ò gbàgbọ́.
sọ́pẹ̀rẹ̀gùn.
Wọ́n láyé lábẹ́ jẹ́ àròyé yá. Wọ́n lọ́wọ́ lábẹ́ bá ń àròbá yá. Nǹkan ní ṣe pé tó mú òfẹ́ wọn. Bóyá kẹ́ bá mọ́ṣẹ́ ètò ìṣeré. Ìgbà níbi ọtí kò lè gbà ó. Ìgbà níbi ọtí kò lè gbà ó. Ìgbà níbi ọtí kò lè gbà ó.
Agbára máa pẹ̀lẹ́ ẹ̀rọ wà mí lára, ìgbòrí yìí kára, ìlẹ́rí ẹ̀ ìbára, gbogbo alẹ́ ìjọ ṣẹ̀, ẹ̀ẹ́dẹ́gbẹ́ múdà, ó dídá èjì, ọlọ́lẹ́ èkó, ìlẹ́rí ẹ̀, ó dídá èjì, ó tún ọ̀yá yìí, orin tí màá kọ̀, ìlẹ́rí ẹ̀, àríjì bára, ẹni wọ́n sọ lẹ́nu ọmọ ìyá mi náà ṣàbí.
Alábẹ̀mí ní kí sọ̀rọ̀ mọ́ kí ẹ èlé àṣàbùsọ̀lá. Fọláyé yẹmi àṣàbíyá adébí aṣọlá adébí àmọ̀gùn sáyidì ògbóró nǹkan àròkì bèbí òkè kí ẹ àròkì bèbí.
Ó sì ìlẹ́rí ẹ̀, ó dídá èjì, ó dídá èjì, ọ̀rọ̀ ẹ̀gún dání, ẹ̀gún dání, ṣọ́kà ẹ̀gún lẹ́sùn ni, wẹ́sẹ̀ eléko, ojú yọ bàbá lẹ́sìn, ìlẹ́rí ẹ̀, dídá èjì, ó wọ̀ ya yìí, orin tí màá kọ̀, ìlẹ́rí ẹ̀, ó tún wọ̀ ya yìí, orin tí màá kọ̀, lọ́sẹ̀ eléko,
Ọmọ wọn lẹ́rẹ̀ mọ́ kí ẹ ìdúró ń Kẹ́mi ọ̀nà ọ̀ṣà ọ̀nà ọ̀kí ẹ yá abẹ́jì òkì ẹ kí ẹ àdùnnú mi mú jù. Àdùnnú mi mú jù àdùnnú mú jù òyìnbó alẹ́sẹ̀ ẹ̀yà ó ìmọ̀lẹ́ pọ̀pì mọ̀ kí ẹ kí ẹ. Pariwo yọrí ìjàpọ̀lọ̀ ọ̀rọ̀ ìjọpọ̀lọ̀.
ìyọrí ìjọpọ̀ ó yọrí jù wọn lọ, ìlẹ́rí ẹ̀, ó tún ọjà èjì, ó yọrí jù, nínú òfin dà, ìka yìí ló yọrí jù, nínú òfin dà, ó yọrí jù wọn lọ, ìlẹ́rí ẹ̀, ó tún jà èjì, ó tún wọ̀ yá yìí,
Ó ṣe olóhùn èjìgbò ṣe olóhùn lè jìgbò. Lucky boy, lucky boy, tìlú ìsọ̀nà òṣè lucky boy, tìlú ìsọ̀nà Adéolú gbogbo gbogbo.
ó jà èjì, àgbára máa jẹ, ó wọ̀ yá yìí, àgbára máa jẹ, ìlẹ́rí ẹ̀, lọ́gbọ̀n ẹ̀, ó tún ọjà èjì, ó wọ̀ ẹ̀, ọ̀rọ̀ àbẹ́bí ìlàmọ́ni, ìlẹ́rí ẹ̀, ọ̀rẹ́gun, ṣọ́kà ọ̀rẹ́gun, òjìjà èjì, ṣọ́kà ọ̀rẹ́gun, lẹ́rí ẹ̀, ó tún ọjà èjì,
Adéolú ọ̀gá rẹ̀. Ṣé ó jẹ́ nǹkan tó mo kí ẹ kí ẹ? Ṣé ó jẹ́ nǹkan tó mo kí ẹ kí ẹ? Nílé ẹrù òṣèlú ẹrù gbogbo ṣẹlẹ̀ lẹ́rù rẹ̀ ilé ẹrù rẹ̀ àwọn ṣẹlẹ̀ Àwọn kí ẹ kí ẹ.
Ọdún yẹn lọ́lọ́sìn. Èyí tó orí tí ìwà lọ́sọ̀.
Ó máa bá ṣe ní tọ́wọ́ ìsànà sẹ́rí ìyọ̀dà kan sí ìyọ̀dà tó ọdún bá mi ò ìsáfẹ́ kí ẹ kí ẹ máa
Wọ́n tún wà rí orí tí ìwà lọ́sọ̀. Lórí ẹ̀ ìyàrá ìyàrá ọlọ́run náà sọ̀rọ̀ ẹ̀rọ lásán lọ́dọ̀ oníyàrá ọ̀rọ̀ tó ìsáná sọ̀rọ̀ ó jẹ́ èjì ìsáná sọ̀rọ̀ ọmọ tó kọ sí ọ̀dọ̀ ìlọrí ẹ̀ ìyàrá
Alhaji Muri Muri kúrẹ́ gàrẹ́ ọmọ sórí láti ìṣòro ní Kánádà ọkọ̀ tábúlá ìrọ̀lẹ́gàlì kí ẹ kí ẹ aláṣẹ múra wọ́n tún ní kí ẹ kí ẹ.
ìyàrá yìí o ọjọ́ ìyá máa ìbẹ̀rẹ̀ òní tó ká èdè.
Bóyá ṣe rí bí ṣe mi lọ́wọ́ ọ̀dà ọ̀dà lórí.
Ọlọ́run sáfì ní ìjẹ.
Abẹ́lẹ́ òun máa jẹ́.
Ọlọ́run ní jẹ́.
Ọmọlẹ́wọ̀n máa jẹ́.
Ọlọ́run
Ìdààmú yìí náà wà ní oṣù.
Ọlọ́run
Adéfọwọ́ṣe wò ní Adéfọwọ́ṣe wò ní. Ìyá àjà ni mo kí ẹ kí ẹ. Àgbàjà ni mo kí ẹ kí ẹ. Làbákẹ́ ẹ lórí làbákẹ́ ẹ lórí. Ọ̀fíìsà tó mú kí ẹ kí ẹ. Ìpàdé mi sàtúnmí náà. Èrò táyà ṣe yóò ṣe. Ẹ máa wá sórí táyà láti ẹ. Fún mi bèbí mo kí ẹ kí ẹ. Ọdún sí kò máa lọ. Ìpìlẹ̀ ṣe. Àbísọ́lá kò máa lọ. Bísọ́lá àlàyé mi. Òmìnirádé mo máa lọ. Òmìnirádé mo kí ẹ kí ẹ. Òkú sábẹ́.
Sọ́pọ̀ ẹ̀gùn ọmọ ẹlẹ́gùn mi, Gàní ọ̀rẹ́gùn ó
Ìyá àbàdàn ṣáàkiri àṣẹ.
Èdè lóṣèlú elépo pàtàkì.
Ọmọ mi àwọn ọkọ̀ kó máa ń lẹ̀.
Máa ń tẹ ìgbà ìgbà.
Ṣákìrì ní àgọ́ máa ń lẹ̀.
Ọ̀tọ̀tọ̀ lọ́rùn.
Ọ̀gá àmàlágà kó máa ń lẹ̀. Ọmọ làwọn ní máa lè wà. Òṣèré fẹ́ ẹ̀rọ.
Like this.
Respect rẹ̀. Àwọn tèmi nílùú London.
Àwọn tí wọ́n ṣọ́nà.
Òṣèré fẹ́ ẹ̀rọ.
Àwọn tí wọ́n ló ń ṣe.
Ọ̀rọ̀kọ̀ tí bá ti ìkọ́ta yóò dé respect.
Agbára máa ń kẹ́ ìgbà ìgbà.
Òṣèré fẹ́ ẹ̀rọ ṣẹ̀dá. Àwọn tí ìlú London yóò kárí ọ̀gárí ẹsẹ̀ ìgbọ̀ngàn.
Àbókí lọ́mọ gbogbo ọ̀tọ̀tọ̀ lọ́rọ̀.
Respect ọ̀nà aláwọ̀ ní ìsílẹ̀ ìbàlẹ̀ ó dà gbọ̀gbọ̀gbọ̀gbọ̀
Michael agbára gbogbo.
àwọn sí lọ́nà. Wọ́n tún mú bọ́ọ̀sì, wọ́n mú bọ́ọ̀sì kárí wa.
Ọmọ àbókí lọ́mọ.
Òṣètò àwọn tí sáyẹn ẹ̀rọ
Ìjájà olókùn sàgbọ̀gbọ̀. Ìjájà ìjájà
Respect nínú lọ́nà
Inú kọ́ ìkọjá.
Sọ́bì owó ìwà sàlẹ̀ lẹ́nu wa. Ọkàrí sọ́bì sọ́bì bèbí náwó máa dé bá yìí.
Inú kọ́ ìkọjá.
Àṣàlẹ̀ lẹ́nu máa dé bá dé. Respect náwó máa bá.
Inú kọ́ ìkọjá.
Sọ́bì wà ní wọ́n náà wá sí. Sásìkò. Sọ́bì ní mẹ́ta ṣe. Ọmọ àgbà sọ́bì. Respect máa ń gbọ́ nínú ọ̀sẹ̀. Ọba sí lọ́sà ìfọwọ́. Respect máa sọ ní sọ́nà. Ọba sí lọ́sà ìjẹ̀bú. Owó bàbá ká níbi ìyẹn. Respect bẹ́ẹ̀ sí lè máa sọ. Kàní lọ́ńdọ̀ọ́lẹ́. Wọ́n náà yìí àṣà. Lọ́wọ́ yìí àṣà ni. Ọ̀sẹ̀gbọ́n sọ́bì. Sọ́bì àwọn náà yìí àṣà ni.
Wọ́n náwó ìyá àṣà.
Lọ́lọ́lẹ́. Ẹgbẹ́ ìṣẹ́nà yóò kárí.
Ololo.
FM China
Promotion.
àwọn ti China embassy.
Ẹfẹ́ àwọn ti China embassy máa ń lẹ́rù. Ọkọ̀ blessing yóò kárí. Ọlásìkò mi ní ẹgbẹ́ mi ló ṣọlá. Àwọn ti China embassy ẹ̀kọ́ blessing yóò lọ sí onílé ńlá bí ẹ bá dé lákúrẹ́ lákúrẹ́ làjà àwọn ti Lẹ́kì.
Sọmọ ní jù.
Onílé ńlá bí ẹ bá dé lákúrẹ́ ẹfẹ́ mìíràn. Àwọn ti lù China, àwọn ti China embassy ní lọ bàbá Adékúnlé. Ó sọ pé tí n bá bẹ̀rẹ̀ China kí n wá rí o. Kò tí ì dá sóko. Aláwọ̀ máa ní bàdé kúnlé, ìrọ̀rùn ló máa jẹ́ o. Èèyàn ti ti ló sọ èyí ó ṣe pẹ̀lẹ́ bá. Ó yá tí n bá bẹ̀rẹ̀ China ó ṣe máa bá mi
sọ̀rọ̀ bá mi lọ. Ẹ̀dá máa jẹ rọ́rọ̀, ọtí wọn tó ákì nínú orí káfíńtì lọ. Lódodo, lókùsà gbogbo rẹ̀.
Tí n bá fẹ́ lọ China ó ṣe máa bá mi sọ̀rọ̀ bá mi lọ káyọ̀ fẹ́ mi ṣe máa bá mi sọ̀rọ̀ káyọ̀ fẹ́ mi ṣe máa wà lálẹ́ respect àwọn ti ní lọ́nà ti lọ́nà mi oṣù sọ́fíà àwọn ti lọ́nà rẹ̀ oṣù káyọ̀ sọ́fíà
Ó náà ò lọ́ra o. Nílé koko, èèyàn ọjọ́ dání gbogbo.
Àlàyé mi sì lè làbọ̀
Ọmọ ìyá ọlọ́jà gbogbo rẹ̀ kì í mọ̀ yẹn. Ọjọ́ ta sí mú.
Ó kalẹ̀ ó ṣe é ṣe lè jẹ́
Small money máa di.
Efele tó máa ń rò jìjì
Ṣọ́gà
aláwọ̀ máa ní bàbá bàdó. Ó ṣe efele àkèkò ló ṣe.
Máa
Jẹ́ ní sílẹ̀ mọ̀nà bàbá ọgbọ́n.
Ọmọ ìyá ọlọ́jà.
Ọmọ AIG, ọmọ AIG, ó ti ń dá, ó ti ń dú, ó ti ń dá, ó ti ń dú. Ọlọ́run má bí ibi ìsọ̀rọ̀ ọ̀nà.
Ìṣọ̀nà ìkẹ́ máa jù. Ó mọ̀ yẹn.
Ìdè sílẹ̀ mọ́nà mi ò kóòkù.
Obama ọjọ́ ta máa jù.
Ìyá aláṣẹ kò ní láti mi ò kárí. Ọmọ pẹpẹ ní ìfúnpọ̀ alàdúgbò tó bá bá sọ.
Láyé ọba máa jù.
Ọmọ tí ọmọ tànà kàkàrí mọ́tò mọ́ tí a.
Agbára máa kẹ́.
Onílé sọ̀tọ̀rọ̀ ọmọ kí ẹlẹ́rìí kúrò ní ṣe. Ẹjọ́ tẹ̀mí aláìláàgbò ṣe ń sọ. Onílé gbogbo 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 lọ́wọ́ sí. Onílé gbogbo gbogbo bá di lọ́wọ́ sí ló mọ̀ ṣe.
Àìdí bára.
Àwa ó ṣe láwa onílé gbogbo. Ọmọ àmà ṣe láwa yóò ṣe gbọ́.
Lọ́jọ́ mi ìwò.
Làwọn àgbà gbọ́ Maxima gbogbo Spain ayé ń retí ẹlẹ́yà.
Ó lẹ́nu tó wá sí.
Ọlọ́run mi débẹ̀.
Ló jẹ́ kó máa dúpẹ́.
Sọ̀rọ̀
Ọlọ́run ló pariwo.
ó ṣẹ̀ṣẹ̀ lè gbé gbogbo
Agbára Michael kò gbọdọ̀ máa já sí.
Epo múrí kò gbọdọ̀ máa jẹ. Tó bá fẹ́ sẹ́gbẹ̀ wá wéko. Tó bá sẹ́bẹ̀ tó bá fẹ́ kọ́ bẹ̀rẹ̀ rù wá wéko. Àjàní sẹ́ẹ̀lì ìsìn yóò ṣe wọlé. Òun ní kí gbogbo wa, akọ́dún, akóyè tó làwọn bí sùn ilẹ̀ lẹ́kúnlé.
Small money. Oníṣàjà. Second piece gbogbo ọjọ́ ta gbogbo. Ọjí kò lè ṣá.
Olúwàfẹ́mi ẹ̀fẹ́.
Small money gbogbo.
Ìṣẹ́fẹ́mi gbogbo China embassy apàṣẹ káàrẹ̀ lè ṣe. Gbogbo China embassy ní apàṣẹ. Respect owó mi là. Ọjọ́ tó lérò ọjọ́ lábárí wà láwárí.
Small money.
Òun tá bá ti ṣe níbí, ó ṣe làwà onílé gbogbo láàrin kò lè ṣe. Ọlọ́run láwà lè. Ọlọ́run mú tí wù ní onílé lélẹ́. Ọlọ́run mú tí.
Tàní ọ̀rẹ́
Sí òwúrọ̀ ṣọ̀ngàn. Onílé ọ̀nàdẹ́gbẹ̀mú Mutiu onílé ní láwàsì. Onílé gbẹgbẹrẹ ká ẹ̀kọ́ lẹ́wọ̀ ṣe ní láwàsì ló mọ̀ ní ṣe. Mutiu náà wọ́n máa dé bá mi ṣe. Mutiu àǹgẹ̀rẹ̀ ẹ̀rẹ̀sẹ̀ kan wá.
Ẹsẹ̀ kan sí
Ọ̀pá kò ṣe bí ara lọ́wọ́. Maxima, Maxima, ìrò ìyá mi wálé, Ìrò ìyá bá mi
àṣẹmìlẹ̀. Ọ̀dà wọn sáré
ìrò ìyá mi wálé, ìrò ìyá bá mi
Roscoe lónìí
Àǹgẹ̀rẹ̀ ẹ̀rẹ̀sẹ̀ kan wá.
Ẹsẹ̀ kan sí
Ọ̀pá kò sí ìyá lọ́wọ́.
Roscoe ẹsẹ̀ ìpínlẹ̀ wa orí small money.
Òṣèlú ọ̀nàrẹ́bù Mutiu lọ́nà
Agbára Michael.
ilẹ̀ Mutiu ọ̀nàrẹ́bù onílẹ̀ gbogbo ní láwáṣẹ̀ àjẹsí ní mọ́nà bàbá ó ṣe máa tí ìmàlẹ́ náà wọ́n sùúrù ọkọ̀ mi àyọ̀ká owó gbọmọ ní ńlá ọkọ̀ ní ńlá bèbí mi kò ní ṣe àwọn tẹ̀síbáyọ̀ ní lùsẹ̀ Maxima ìrò ní àmì wálé ìrò ní àbámi ní olóògùn.
Mutiu.
Àgbẹ̀ ẹ̀rẹ́sẹ̀ kan kàkà kò ṣubú ara lórí rẹ̀.
Ẹsẹ̀ kan sí Roscoe ní ọmọ ìpínlẹ̀ wa orí small money.
Sókè aláìlúwa bàbá àti tàlímù.
Èèyàn yìí ọjà
Ẹni tó sọ pé òun ò bẹ̀rù owó ní ẹtí lòlógún. Bùtù máa ń gbọ́ ẹlẹ́dẹ̀ tí ìdè lọ ẹlẹ́dẹ̀ pẹ̀lú òbí tí ẹ̀jẹ̀ tí mo fẹ́ bọ̀rí ni aláyé láàgọ́ òní sọ àwọn orin dálà òdì òkè tó ní tí Yorùbá lé nínú orin onítọ̀hún ta tó lọ lóhun nínú sórí ọgbọ́n màláwo lálà òkè bóyá ká ní kò gbèdè rárá kò fẹ́ràn mi o.
Agbára Michael ṣàánú yúyúyú.
Ọláwọ̀ kò fẹ́ràn mi sọ pé orí mi dùn ọláwọ̀ ní kò tí ì gbọ́ bó ní tó kéré ní gbogbo délé ó padà wá ní olólùfẹ́ ọjọ́ tí ń gbé màlábù àkàmọ́dé ní mò ń tó gúdúgúdú aláìlọ́wà ó tó dá sílẹ̀ nígbà kan ó tó dá sílẹ̀ nígbà kan ó tó dá sílẹ̀ nígbà kan. Ẹni tí ó ṣe bí àdó ìyá kò jò lẹ́nu mọ́mọ́ rẹ̀ ní òwúrò olókùn kan tí ó ṣe bí ọgbọ́n kan bá sí ọmọ tí ò bá fi sílẹ̀ láyé ní ẹ̀kẹ́ ọ̀rọ̀ ní o. Bí mo fi náà ó ṣe bí mo fi náà ọ̀gá.
Sọ̀rọ̀ ní
Akẹ́wọ̀n àgbẹ̀gbẹ̀ tó ṣe ọkọ̀ ní Ìbàdàn owó ṣe lè mọ̀.
Ní
Big ọ̀gá òbí. Ìbàdàn láàmì lẹ́kọ̀ọ́ ní sábà fún wa. Ọmọ solution nọ́ọ̀sì, ọmọ ìgbẹ̀rẹ̀ dájú kí ni ìbọn aláàmì lẹ́kọ̀ọ́ ló mẹ́fà tàbí ọmọ àgbẹ̀rẹ̀ bá
Àwọn ní
Wọ́n lájọ̀dọ̀ alágbẹ̀dẹ òbẹ̀rù òwò.
Ó ní tíkúlọ̀ ó máa bọ̀
Ajọ́kọ̀ alágbẹ̀dẹ òbẹ̀rù òwò.
Tíkúlọ̀ ó máa bọ̀
Ọgọ́gọ́ mọ́ adọ́kọ̀ lágbẹ̀dẹ. Òkè ìwòrán lágbẹ̀dẹ sí ilé o. Alájìká tó sún fún mi nù, ó ṣe máa ń súnmọ́ ilẹ̀ mọ́ ṣe ìwọ̀n ìfàyọ̀.
Àdìbàrà ọlọ́run lọ́jà.
Ẹ máa ń gbọ́ ìyọ̀dọ̀ lọ́sẹ̀ èyí sọ̀rọ̀
Àdìbàrà tó sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀ẹ́dù lágbọ́ sọ̀rọ̀. Alówó lè fọ́ọ̀rù tó sọ̀rọ̀.
Kẹ̀kẹ́ máa ń rọ.
Alẹ́ ẹjọ́ sọ̀rọ̀. Ìdòwú jẹ́ tó sọ̀rọ̀. Ìsáná ṣẹ̀rífì máa jìnnà sí. Èèyàn sápọ̀ máa jìnnà sí.
Èèyàn tó lówó ní gbogbo.
Olówó ní kó sọ̀rọ̀.
Ó ṣe gbogbo òṣèlú.
Olówó ní kó sọ̀rọ̀.
Ẹni tó lọ sí èyí sọ̀rọ̀.
Olówó ní kó sọ̀rọ̀.
Àjàdí sáré sọ̀rọ̀ sí ìkẹ̀kẹ́ máa ń rọ.
Ọ̀rẹ́gùn bá ní
Ó ṣe SY ní kò dúró ṣe gan.
Olókun olówó ló ṣe
Aláṣẹ SY ní kò dúró ṣe gan.
Rọ̀bì orí
Ṣọlá ó máa dìbà
ìjọba ní òjò. Ọ̀jí mọ́tò tó sọ.
Ẹ máa tọ́jú ká sọ̀rọ̀ sùkúrù.
Bọ́lá lọ́sìn.
Bóyá Maxima sá ọ̀ṣọ́.
Ṣáma jùlọ lọ. Ìdòwú bá ṣáma jùlọ lọ.
Maxima rẹ̀.
Ọmọdé múná, ìjọ ọkùnrin, ó lè fọ́ni o.
Ọmọ ìyá ti ṣe é fún ọ̀dọ̀ wà láwọn. Pẹ̀lú ọmọ máa jẹ́ ọmọ ìṣòro.
Ṣẹ́rí,
Oṣù mọ́ ìṣòro. Oṣù Maxima.
wọlé bẹ̀rẹ̀ ṣáma jùlọ lọ. Ṣẹ́rí
Oṣù Maxima.
Lọ́sìkò lẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ tó gbà ní
Oṣù Maxima. Oṣù Mọ̀ṣúrù. Oṣù Maxima. Maxima ló ṣòro. Ọdún náà bàbá dé. Ọkà ọba ọmọ
Ojú yóò bọ́ bla blessing, èyí tó jà ejò ló ṣàmà jùlọ.
Aláṣẹ Mùhíkí, Wíkí Global, òyìnbó tó ń ta mọ́tò.
Lọ́sìkò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ẹ̀gbọ́n gbà ní ojú yóò bọ́ bla blessing. Tọ́pọ̀ sí mi, wọ́n jíjọ wà pọ̀ ní.
Oṣù aláṣẹ Wíkí Global, òyìnbó tó ń ta mọ́tò.
Ó tún wà mọ̀.
Àyọ̀ká ò láyé eré tí ẹ ní à. Ó lọ́dún tó ní wá sí. Ọlọ́run tó ní débẹ̀ ló jẹ́ kó máa dúpẹ́. Yóò fẹ́ sọ̀rọ̀ jù. Yóò fẹ́ pariwo. Ó ṣẹ̀ṣẹ̀ tó gbé ní gbogbo ẹ̀ka sọ̀rọ̀.
Daniel Ẹ̀dùn kò gbọ́dọ̀ máa jẹ́ lọ.
Ó láyé eré tí ẹ ní à. Ọlọ́run tó ní wá sí. Ọlọ́run tó ní débẹ̀ ló jẹ́ kó máa dúpẹ́. Yóò fẹ́ sọ̀rọ̀ jù.
Èmi ò lè pariwo.
Ó ṣẹ̀ṣẹ̀ tó gbé ní gbogbo.
Máa ṣàǹtì.
Bóyá
Ó ṣàmà jùlọ lọ.
Adédìbú lóńgbò ìpàdé túnde lẹ́gùn sí ó ibi tuntun wa mú àgbàdo ní wọ́n bẹ̀rẹ̀ lọ́lọ́lọ́wọ́ ọba. Àbọ̀wọ́ Ìṣọlá bàbá pé ọkọ̀ àṣàbí Fọláwíyá. Alábọ̀ láyé lórí àṣàbí Ìṣọlá. It's your month every January. It's your month. It's your month every January. It's your month. It's your day 22 January. It's your day. It's your 22 January. It's your day. Ṣẹ́ra bọ̀dún. Ṣẹ́ra bọ̀dún. Ìṣọ̀lá sáyé. Ṣẹ́ra bọ̀dún. Ìyọ̀tọ̀ láwárú wà ní ìṣọ̀lá òkà ṣẹ́ra bọ̀dún. Ìjọsẹ̀ bí aláwọ̀ kúlẹ̀ aláìlá ṣẹ́ra bọ̀dún. Ìkàlẹ̀ bí ní ìdísòrò Mo ṣe àṣàbí ayé, ọjọ́ bẹ̀tẹ̀ mi ìdísòrò. Fẹ́fẹ́lẹ́ òkú máa wọlé
Jésù mo ṣe. Dàróṣà ọmọ tájù.
Ìyá méjì bí ẹni ṣe stainless náà. Àṣàbí àdìgbò ṣe ń bọ́lá mi yọ. Àyà ti sọ láwọn ọmọ yìí ó ṣe o. Àyà tó kọ̀ fún sàáyé.
Ìbọn tẹ̀lé àmì ọmọ ìdájú nínú
Ọmọ
sọ́ni Ọlọ́run lọ́yọ̀
ọlọ́yà.
àdájú nínú Ọlọ́run lọ́yọ̀
Dàrósà tó
Adára àṣìdàtò ẹ̀ṣẹ̀ mọ̀ níbẹ̀. Ayatollah múlò ọkùnrin ẹ̀ṣẹ̀ mọ̀ níbẹ̀.
Isa
Bọ́lá ti tẹ̀lé àmì ìhìlá ṣíláṣì.
like this.
Láti ilé ẹ̀kọ́ lè jẹ́.
Dàrósà mo sá fún ọ tó.
Ó yẹ kó ní láti ilé ètò lè jẹ́.
Òyìnbó ni láti ilé ètò lè jẹ́.
Ìlànà tó ṣojú ẹni ó fi tún sẹ́yìn.
Lórí ọjà gàrí bàbá sọ̀rọ̀. Lórí ẹlẹ́kọ̀ọ́ yẹ tó bàbá
Ó yẹ kó ní láti ilé ètò lè jẹ́. Rashidatu, ọdún owó náà ni ó ṣe bá lé àṣà tó múlẹ̀ fọdẹ lọ́wọ́ òní.
Eléko Èkó ni mo.
Bàtà tó wọ̀ sẹ́sẹ̀ tó fi ṣakọ, ìràṣì dáńkúrọ̀ ọjà lọ́bìnrin
Dàrósà.
Ogun ọba ọ̀rọ̀ ọ̀rọ̀ fọ̀gọ́. Àwọn ẹbí ọkọ,
Ìyájú sí
àwọn ọ̀rẹ́ ọkọ.
ó ṣàpọ́nlé.
Obìnrin tó ń bẹ́ kàdá àwọn bọ́kọ̀ òṣèlà, àṣìlá ó máa ṣàdúrà fún ẹni. Tó ń bẹ́ kàdá àwọn bọ́kọ̀ òṣèlà, ó máa ṣàdúrà fún ẹni.
Rashida
Bọ́dà kan ló má lè rí ẹ ṣe.
Eske
Bọ́dà tẹ̀lé aṣọ
orí èdè méjì ìyàwó olóòrùn láti jẹ àpọ́nlé. Ọ̀ẹ́dùn àmì
Ọmọlàwà, bàbá aláwa ni ọjọ́ dáńgbèsè, ọjọ́ ọjọ́ dáńgbèsè, òkú márùwá, òkú márùwá.
ojú èdè ilé ẹlẹ́rù máa ń ṣí àmà ṣáni.
Dangote Ibrahim, bàbá ti Ibrahim, ẹ̀tọ́jú ọlá, ọlá, ọlá mẹ́rẹ́lá, òun ló nílé ṣá, omi kakó rẹ̀ jọ, omi kàmí jíjú ọdún, ọlá òkà rẹ̀, ọkọ̀tà, bọ́lábọ́lá, ọkọ̀ bọ́lá àlẹ́
Máa ń ṣí àmà ṣáni. Ìgbà ní ìgbà ojú wọn má bàbá ẹ̀sìn ọ̀sán Lọ́sìkò olóko ilé ẹlẹ́rù máa ń ṣe àmà ṣáni.
ọ̀gá 2019, ọmọ ológo 2019,
Ṣáàmà ṣáni ilé ẹlẹ́rù ṣáàmà ṣáni.
Adéolú, Adéolú, wọn náwó orí epo.
Lọ́sìkò olóko ọ̀rẹ́dùn wọ́n jíjọ àpọ̀lú.
Adéolú ṣòro, Adéolú
Ojú ọmọ Dàrósà.
Àtẹni tó wálé, àtẹni tó wálé, àtẹni tó borí òkè tí wọ́n gbogbo wa ń jọ lára. Àtẹ̀jẹ́. Àtẹni tó wálé, àtẹni tó wálé, àtẹni tó borí òkè tí wọ́n gbogbo wa ń jọ lára. Àtẹ̀jẹ́. Ṣẹ́gun làwọn máa bẹ̀rù Ọ̀gá 2019, ọmọ ológo 2019. Adéolú ṣòro, Adéolú ọkọ̀ tàbílẹ̀ olébọ́lá lè yẹ wẹ̀rẹ̀ ṣe.
Ìbọn lágùdà. Láyé.
Ọlọ́mọdé
Sọ́kẹ̀rẹ̀ ìbọn lẹ́kọ̀ọ́ kò yàtọ̀ sí ẹ̀. Dàrósà Lọ́sìkò olóko.
ọlọ́mọdé.
Bàálẹ̀ jọ́ta.
Bàbá wọnú ọ̀la ọ̀rọ̀ Bọ́lá àlẹ́.
Èèyàn kọ́ni kọ́lọ̀ fẹ́ sórí ẹni gbogbo síyà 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 ló máa ṣe. Àwọn ọmọ bẹ̀tà yẹn bá gan.
Dangote Dangote ṣe ọkọ̀ òjìdá bàbá ẹgbẹ́ mọ́ òtòmúrí wàrà fàánù mọ́kànlá àlẹ́ ìbátàlẹ́ àmì ìlàlẹ́ àmọ́ inshallah.
Àwọn èjìdé lọmọ yẹn. Síyà ló fi ṣe.
Alájà Rashida Rashida tó Rashida tó.
Òṣè síyà
Ṣé pé bàbá ọkọ yìí mú jẹ́? Tẹ́ ẹ bá ti wá síwájú mi, tẹ́ ẹ bá ti jó, ijó ọkọ ni ẹ máa jó.
sọfárọ̀
Èmi náà, màá wá ṣe bí bàbá ọkọ ṣe ń ṣe. Aláwọ̀ mi máa bọ̀ bọ̀. Rashida tó, ó ṣe Rashida tó. Ara ẹ̀ lẹ́lẹ́ tó yẹ ká máa mú wọn bẹ́lẹ̀.
láròṣà.
Ara ẹ̀ lẹ́lẹ́ tó yẹ ká máa mú wọn bẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá ti wá rí wọn léde. Àlàwọ̀ adé tá a bá fún wọn léwọ́ ọbẹ̀ kò burú. Aláwọ̀ mi máa bọ̀ bọ̀ Rashida tó, Rashida tó.
Òṣègùn ó sì elépo àwọn tí wọ́n lọ́mọ.
Bọ́dá tẹ̀lé àmì.
Láròṣà
Ayatọ̀ káwa múrí ìkàlẹ̀ oṣù Rashida tó.
sọ́tàrọ̀dì.
Ọmọ ológo 2019 oṣù Rashida tó. Bọ́dá tẹ̀lé àmì ìgbésẹ̀ máa ní máa oṣù Rashida tó. Bọ́dá Lawal, Bọ́dá Lawal, Aya Lawal. Rashida tó.
Gbogbo wọn tọ̀rọ̀
Rashida tó. Àbí màmá ẹ̀kọ́ ni. Ṣé kìí sọ túmọ̀ pé wọ́n jẹ́ màmá fún ẹ? Kì í sọ túmọ̀. O ti gbà kí n má sọ. Rashida tó.
Òṣègùn Rashida sí.
Ayé rẹ̀ sí ẹlẹ́yà ẹlẹ́yà ló fura sí. Aláwọ̀ adé rẹ̀ ló jẹ́ kí wọ́n dúpẹ́.
Ẹjẹ́ kí n máa dúpẹ́ o.
Mo fẹ́ sọ̀rọ̀ ni.
Sábà rẹ̀ kò lè
Mo lè pariwo. Mo sàṣà kan lẹ́nu kò ní ìyá
lókè elépo kò gbọdọ̀ máa jẹ́ lọ. Làwọn ṣàṣàlọ́gbọ̀n. Epo múrí gbọdọ̀.
Oṣù Ibrahim Dangote.
Sọ́mọ́dé.
Ó bàbá Ibrahim mi, oṣù mọ̀ ndúpẹ́.
Dangote. Ege.
Gbogbo márùwá. Gbogbo mẹ́rìnlá máa nígbà. Oṣù mọ̀ ndúpẹ́. Ebenezer yóò kárẹ̀.
Dangote.
Ebenezer yóò ṣọ̀hún mọ́.
Tútù Jésù ní gbọ́dọ̀.
Ayọ̀tàlá onímọ̀ àdáadé ojú solution.
Àrùn yìí gbọ́dọ̀.
Solution rẹ̀ mú. Sídìí àlàó bàbá ni.
Tútù Jésù. Ege. Tútù Jésù wéèyàn pàtàkì. Owó tẹ́kì yìí ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Olú ọmọ gbogbo kẹsìkẹsì ọ̀nàwó àlàó mi máa lè ọ̀pọ̀lọmọ gbogbo kẹsìkẹsì.
Àwọn tí wọ́n ṣáni, Yọ̀mí onílẹ̀, àwọn tiwa alájọ.
Ọkọ̀ kúrú pakúrú.
Ìrẹsì onílẹ̀pọ̀ èèyàn pàtàkì. Tàní ọ̀rẹ́gun Yorùbá Yorùbá. Ọjí mọ́tò kò ṣẹ̀ṣẹ̀.
Ebenezer ló mi máa lè wá.
Ege, àwọn tí wọ́n ń kẹ́tù.
Oṣù ọ̀pọ̀lọmọ gbogbo kẹsì.
Ọ̀rọ̀ tiwa náà sọ.
Ọkọ̀ kúrú pakúrú. Òrìṣẹ́ ọmọ Gani Adams.
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Jayé ọbẹ̀ èèyàn pàtàkì.
Oṣù ọ̀pọ̀lọmọ gbogbo kẹsì. Ọkọ̀ kúrú pakúrú Ebenezer lọ́wọ́ mi.
Jayé ọba èèyàn pàtàkì.
Ebenezer Ebenezer ní túmọ̀ èyí tí ń ṣe níbi ìlọlọ́run ọba ràn mí lọ́wọ́ ni. Ọpẹ́ ló yẹ fún ẹ̀rù ọba ìrìnàjò táwọn yìí ó dára yẹn. Owó kówó làwọn òòtá ń bá fẹ́ kiri. Kàkà tó bàjẹ́ ní sọlọ ń dára sí i. Ó pẹ́ ó pẹ́ ó bá rí ẹ̀.
Ege. Jayé ọba kò tí ò máa nà.
Ebenezer Ebenezer ní túmọ̀ èyí tí ó ṣe níbi ìlọlọ́run ọba ràn mí lọ́wọ́ ni. Ọpẹ́ ló yẹ fún Jésù ọba. Ìrìn àjò tí ẹ̀wọ̀n yìí ó dára yẹ. Kówókówó làwọn ọ̀tá ń dín gbogbo. Kàkà tó bàjẹ́ níṣẹ́ ló ń dára sí i. Ọpẹ́ ọpẹ́ ọmọ Maria. Gbogbo ọkọ̀ orúkọ ẹ̀ á sọ̀rọ̀ ní ìbátẹ́ fún mi.
Ebenezer aṣọ ìṣòro.
Ìbàdí sí èyí ọgbọ́n lè lè.
Number one, gbogbo skeleton lọ́jọ́ tà náà rè o. Number one, gbogbo skeleton ó ṣe bí ní sàmì bọ̀dẹ̀ ṣe. Ẹgbẹ́ sì kárí ó sílẹ̀ yóò ṣe ń tó. Láti bẹ̀ lọ ẹ bá mi gẹ́bí ní sà
Sọ̀rọ̀ Rosco lóko kò sọ́mà jùlọ lọ. Ojú ògùn ríro, ọ̀rọ̀ oríire, iye owó wọlé mi, kò sọ́mà jùlọ lọ. Ọ̀ẹ́gùn gàrí Rosco
ẹ bá mi gẹ́bí ní sà
lọ́mí òní.
Ọgọ́rùn káyà tí ó ṣe ẹbí ní sà. Number one, gbogbo skeleton ìyẹn lọ́jọ́ ta. Ẹ bá mi gẹ́bí ní sà lọ́wọ́
Ọmọ yíyan ni ọmọ ìyá lọ́jà ó ti gbà ojú ọ̀rẹ́ gún market kò sábà jùlọ lọ. Ọmọ yíyan lọ́jà ọ̀rẹ́ gún market èyí tó pọ̀ Orí tí bàbá
Ebenezer. Ebenezer ló láyé eré sí ẹlẹ́yà.
Ó lọ́bí tó lù wá sí.
Ọlọ́run ló gbé mi débẹ̀.
Lọ́jọ́ tó máa dúpẹ́.
Yóò fẹ́ sọ̀rọ̀ jù.
Lóṣù olóko ló pariwo.
Ọlọ́sẹ̀ ló gbé mi débẹ̀.
Fáṣọlájà kò gbọ́dọ̀ máa yọ.
Ebenezer ló láyé eré sí ẹlẹ́yà.
Lọ́lọ́bí tó lù wá sí.
Ọlọ́run ló gbé mi débẹ̀.
Lọ́jọ́ tó máa dúpẹ́.
Yóò fẹ́ sọ̀rọ̀ jù Ebenezer.
Ló pariwo.
Ọlọ́sẹ̀ tó gbé mi débẹ̀. Oscar, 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 Oscar. Èèyàn tó lówó ní kò lọ.
Lójú owó ló ṣe sọ̀rọ̀ o. Èmi ló jọ ọ̀rọ̀ gúngẹ́ tó sọ̀rọ̀ o. Ikú ló gbàgbé
Èèyàn tó lówó ní kò lọ.
Ọmọ rẹ lọ́rùn
Ó wà máa máa bí Oscar. Oscar lọ́jọ́ ta ló ń lọ ládìbà. Oscar lọ́jọ́ ta ààrẹ.
Ọ̀rọ̀ gúngà ní ìwé
Gbogbo jagun ààrẹ jagun lóní. Gbogbo jẹ̀bú owó yòrò.
Ọ̀rọ̀ gúngà ní ìwé Rosco olóko tó sọ̀rọ̀.
Bàbá òkìkí. Bàbá Tàjọlá.
Fáṣọlá
Ọmọ ọmọ àlà onísùlẹ̀ mọ́nà.
Fáṣọlá ọ̀gá mi ò ní wọ́n.
Ó ṣe Oscar rẹ̀.
Fáṣọlá ọ̀gá o.
Bàbá mẹ́rin ààrẹ jagun mẹ́lú. Tìlú Ìjẹ̀bú òde.
Fáṣọlá ọ̀gá o. Kò sọ́mọ jòló lọ. Oscar o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.